Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọjọ́ ìbí yẹ ayọ̀ Àlàó àdúgbò. Láì ṣàkárí tó. Láì ṣàkárí tó láàzìdá àdàkùn. Wọ́n láì kàfọ́rí tó. Ìnàlá mi láṣẹ kí. Pẹ̀lú bá dúpẹ́ rẹ̀ lágbà mí sí. Èyí kọ́kọ́ tí ò dúpẹ́ sí wọ́n mìíràn náà ni. Ọ̀rọ̀ ló ń wọ́n bá ní. Bàbá dúpẹ́ tá náà wà gbà òní sí. Àlàó mọ́pẹ́ wá ò láàfin wá bá dúpẹ́. Ọpẹ́ 50 làwọn bá ní. Jágbóre 60, kágbá 70, kágbá 80, kágbá 90, kágbá ṣe 100 láyé bí. Ọjọ́ ìbí ẹ̀ Àlàó. Ọjọ́ ìbí ẹ̀ Àlàó. Àlàó àdúgbò. Fún títí years. Àlàó àdúgbò. 50 ọdún lókè pẹ̀. Àlàó àdúgbò. Gbogbo ẹni fẹ́ pẹ́ láyé dandan ni kó o bọ́ lọ́dún sọ̀dún. Ló jẹ́ wá bá ẹ sọdún tuntun Àlàó mi máa dìbà Adékúnlé. Bí mo ṣe wá bẹ́ẹ̀ ṣe 50 yìí lọ́la ọlọ́wọ́ ọba kò pọ̀ lẹ́mìí láti wá celebrate ẹ. Adékúnlé máa bá ẹ ṣe 55, bẹ́ẹ̀ ṣe 60 nínú ọlá ńlá ńlá ńlá, 70 nínú owó pẹ̀lú àlàáfíà, máa bá ẹ ṣe 80, 90 lọ.
Tó bá dé kò gbọ́dọ̀ jẹ́ ìwọ́n ẹ̀yà ní mẹ́yọ̀ lọ. Tó bá rí wọn bóyá sálúbàtà. Àwa gbogbo la lè fún. Ibẹ̀ la tẹ̀lé sí. Àwa lọ́pọ̀ ní ìbílẹ̀. Ìgbàlódé somebody. Àràbà rè lọ́kọ̀. Ìwà rẹ̀ sẹ̀ ìjọba. Ìlú mọ̀lẹ̀. Orin la bí. Tí bá lu kọ́kọ́ wá tún lu bàtà. Ilẹ̀ ẹ̀yọ̀ lọ́dọ̀ bàbà. Egungun ló lè ká. Àwọn aládé nọ́mbà tó jẹ́ pọ̀ kálọ̀ lásán wáyà. Kálọ̀ pàpà sí ìkókó mọ̀ ká tún gbé ìkànnì ra ọ̀. Ẹ sọ fún ọmọ ọlọ́jà kó rọra lanu mọ́jà. Ọjà ti jẹ bàbá ọjà, àwa lọ́mọ ọlọ́jà tó lè jà sí gọ́tà.
Àwọn alákùnkùn ìbílẹ̀ kan worldwide àti gbére wa dé. Akílọ́jọ́ sọlọ́kùn ló ta ẹ̀mẹ́ obi tá ti bá dé. Ó yá ké kíke àjọjẹ ló láyé ìṣòro ti láyé.
Thank you.
Ó ti ju polówó ìbílẹ̀ kan worldwide àti dọ̀wọ́ lóògùn.
Ladies and gentlemen, no time to check time. Time to save us money. I want to bring on my wonderful brother, a wonderful talent. He's a hype man, party changer. Ladies and gentlemen, ladies and gentlemen, Lagos Island, people of the world, join me as I welcome on stage our one and only Chinko Boss.
Okay. All right. Chinko Boss. Chinko Boss. Chinko.
Hey, that's ladies and gentlemen, You welcome to this great celebrating now. Hey, they call me Chico Boss. Party changer, èmi ìkà, èmi tí ìdá, gbéra, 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 get to the mood, get to the mood, get to the mood. Hey, that's why. Hey, hey. I got DJ Lee 1 tonight. Come on, get a better move right there. Come on, get down, get down. Come on, get down. Hey, DJ Lee, come on, touch my nipple, touch my nipple, touch my nipple, touch my nipple. Get to the mood, get to the mood, get to the mood, get to the mood, get to the mood. Hey, everybody, we turn up tonight. Hey, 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 hey. What you drinking tonight? We outside. Get down. Get down. Get down. That's right. One, two, one, two, one, two. Get down, baby. Kakawa, Jésù Kristi lọ́ba wa. That's right. Come on, come on. Get to the mood right now. Get down, get down, get down, get down, get down, get down. Hey, yo, DJ Will. We turn up tonight, ladies and gentlemen. Come on, come on. Available, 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 available. Get down, get down, get down. Hey, listen, ladies and gentlemen. They call me Chico Boss, Party Changer, I DJ Lee was and tonight. Oya ní sí wo, àgùnà bọ́tí fàṣùgà. Ẹ́ àyè tí mo wá mi ò wá jẹ̀yà. Kí ló wí? Mo ti ṣe ìbomi pẹ̀lú ràpadà. Ìyá mo lè ti fọwọ́ wẹ̀wọ́ pẹ̀lú àgbàlagbà. Ó yá pariwo sọ pé bàbá ti ṣe lérí ẹ̀ pé mo wá débẹ̀. Ó ti dánwọ́ yín lọ́wọ́ ẹni bí ṣe bá lọ. Ìṣerí sísá ìfọ́ kìrìtì èmi kan fara mọ́ bó ti bá mi ní sí. Ẹ́ ó wá fẹ́ kúkú sọ̀tì fún mi, ó ní kí n fi so bí ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.